Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Mo kí gbogbo ilé pátá láàyè ẹnìkankan sílẹ̀. Ṣé mo kí dédé ilé láàyè ẹnìkankan sílẹ̀? Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mo kí dédé ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi o. Mo kí dédé ilé pátápátá láàyè ẹnìkankan sílẹ̀. Ẹ̀ so èdèdè ilé. Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo ilé pátápátá láàyè ẹnìkankan sílẹ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mo kí gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, nítorí pé ètò wa, ètò yín náà ni. Bẹ́ẹ̀ ni, lórí ètò yìí, àtẹni tó gbọ́ Jẹ̀bú, àtẹni tí ò gbọ́ Jẹ̀bú, gbogbo wa náà lájọ máa ṣe kí ni la máa enjoy channel yìí. Ẹ ṣé púpọ̀. Èwo la mú wá lónìí? Òun ni wípé wòó, màá gbé yín débẹ̀ kẹ́lẹ́lẹ́. Wọlé kí o jókòó, Olúwa mọ èrò ọkàn rẹ. Wòó, mo mọ̀ yí pé ní ìlú tí a ti wá, gbogbo wa la máa ń kà á lára mọ́tò, àwọn bíi commercial buses yẹn, a máa ń rí wọn, àwọn commercial vehicles tó máa ń ná up countries and all of that. Wọ́n á ní wọlé kí o jókòó, Olúwa mọ èrò ọkàn rẹ. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ni, ṣùgbọ́n nígbà yẹn ta ìkéré ta máa ń kà á, rò pé wọ́n kọ̀kọ́ síbẹ̀ náà ni. Ṣùgbọ́n nígbà tí a wá ń dàgbà, wò ó, a rí wípé ọ̀rọ̀ ló wà ń bẹ̀ o. Àdìtú ni. Wọ́n ní wọlé kí o jókòó, Olúwa mọ èrò ọkàn rẹ. Bẹ́ẹ̀ ni, kí ni èrò ọkàn rẹ sí ọmọlàkejì rẹ? Kí ni èrò ọkàn rẹ sí ẹni tí ìwọ àti rẹ̀ tẹjọ ń da òwò pọ̀? Kí ni èrò ọkàn rẹ sí ẹni tí ìwọ àti rẹ̀ tó jẹ́ wípé business ló dà yín pọ̀ o? Ẹ lè ṣe kẹ má jọ ní àṣepọ̀ bíi business. Wò ó, ṣé àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ìfẹ́ kan àti inú kan ni? Olúwa máa mọ èrò ọkàn rẹ̀. Ó ní kó wọlé kó jókòó. Ìyẹn mean wípé èrò ọkàn rẹ, wò ó, gbogbo bí èrò ọkàn rẹ bá ṣe rí, wọ́n wò ó, ẹlòmíràn kò lè sọ pé kó rí fún òun bí èrò ọkàn ẹ̀ sí ọmọlàkejì rẹ̀. Tó bá ti ń rí rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó mọ̀ pé àtúnṣe ó pọ̀ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni, nítorí náà ló ṣe sọ pé wọlé kí o jókòó, Olúwa mọ èrò ọkàn rẹ. Ìyẹn túmọ̀ sí wípé bí èrò ọkàn rẹ ṣe rí yẹn, bó ṣe rí gẹ́lẹ́, bó bá ṣe ń rò ó sí ọmọlàkejì, bẹ́ẹ̀ náà ni ó ṣe rí fún ẹ, nítorí pé Olúwa mọ èrò ọkàn rẹ. Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tó lè fara pamọ́ níwájú Olúwa. Nínú ọkàn ló ti ń rò ó, ṣùgbọ́n kí ni transparency ó wà níbẹ̀ tí Ọlọ́run fi ń wo gbogbo ẹ̀, nítorí pé jígí tí Ọlọ́run fi ń wò ó, wò ó, kò sí nínú ayé yìí. Bẹ́ẹ̀ ni, a rí gbogbo ẹ̀ kedere. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó mọ èrò ọkàn olúkálukú, òun ló ṣe sọ pé wò ó, wọlé kí o jókòó, Olúwa mọ èrò ọkàn rẹ. Èrò ọkàn rẹ sí ọmọlàkejì, èrò ọkàn rẹ sí ẹni tẹ́jọ́ ń ṣiṣẹ́, èrò ọkàn rẹ sí gbogbo ẹni tó jẹ́ wípé wọ́n bá ní contact pẹ̀lú rẹ, ó mà important. Wò ó, inú rere torí yẹn, wò ó, ó ju kí ènìyàn lọ ṣe oògùn lọ, nítorí pé inú rere, wò ó, òun fúnra rẹ̀ agbára kan ni. Tó bá nínú tó mọ́, tínú rẹ̀ bá mọ́, agbára kan ló dì mú yẹn, nítorí pé kí ni inú mímọ́, wò ó, òun ló ṣe máa ń sọ pé ó ju oògùn lọ. Bẹ́ẹ̀ ni, nítorí pé tínú rẹ̀ bá mọ́, àìmọye àwọn nǹkan tí wọ́n rò yìí pé bóyá ó lè mú palára wá, nítorí pé Ọlọ́run ti rí ọkàn rẹ wípé inú rẹ mọ́, wò ó, àgbè ẹ̀yọ̀ fàǹdà, nítorí pé Ọlọ́run ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọkàn wa, pẹ̀lú inú mímọ́. Ọlọ́run máa like inú mímọ́ o. Àwọn ogun ọ̀run like inú mímọ́, áńgẹ́lì Ọlọ́run like inú mímọ́. Tínú rẹ̀ bá ti mọ́, àwọn èèyàn á máa wò ó wípé báwo ló ṣe ń ṣe pẹ̀lú gbogbo òkò tó ń sọ. Bẹ́ẹ̀ ni ọ̀run dá padà. Bẹ́ẹ̀ ni, nítorí pé inú rẹ̀ mọ́, ìwọ ò rí tọmọ ẹ̀dá kan rò láti ṣiṣẹ́ bí àbí láti já wálẹ̀. Ẹni tó rí tó ń lọ sókè, ó ò ríro ipò fẹ́ já wálẹ̀. Ẹni tó ń dá fún, ó máa ríro wípé kó bàjẹ́ fún. Wò ó, bóyá àwọn tẹjọ mú sọ̀tìra yín ni, bóyá àwọn tẹjọ ń ṣe business ni, bóyá nínú family ni, ó máa rí tiẹ̀ ro, nítorí pé kí ni, tó bá rẹ́ni tó ń ṣe dáadáa, bí ò bá tiẹ̀ lè ràn lọ́wọ́, ó máa tún fèpè, ó máa fèpè sí i, ó máa sọ pé kó bàjẹ́ fún un. Kàkà bẹ́ẹ̀ ń ṣe ló ń fàdúrà sí i pé ah, Ọlọ́run á jẹ́ kó ṣe ṣe fún un, ó dẹ̀ move on tiẹ̀, nítorí pé kí ni wọ́n ní wọlé kí o jókòó, Olúwa mi èrò ọkàn rẹ. Èrò ọkàn rẹ tó o bá tí ì bá, ó máa bá lọ́jọ́ kan. Tó bá jẹ́ dáadáa, ó máa bá. Tó bá jẹ́ bí ni, ó máa bá. Nítorí ẹ̀ lọ sọ pé wọlé kí o jókòó, Olúwa mi èrò ọkàn rẹ. Bẹ́ẹ̀ ni, nítorí pé èrò ọkàn ẹni ó ń bá ní lọ káàkiri. Bó bá ṣe rí ènìyàn, ohun tó kọ́kọ́ rò gbà bó ṣe rí yẹn, Wò ó, ó ní ṣe pẹ̀lú bí Ọlọ́run ṣe rí ẹ sí, nítorí pé kí ni? Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti kọ sílẹ̀ fún ẹ. Wọ́n ní wọlé kí o jókòó, Olúwa mèrò ọkàn rẹ. Orí ọmọlàkejì rẹ tó ń gbé ohun rẹ ṣe, tó ń dá nǹkan rẹ ṣe, tó fẹ́, ó mọ wàhálà, ó mọ ìdààmú, ó mọ omijé tó bá débẹ̀, ṣùgbọ́n ó ṣàrí wípé nǹkan yẹn ó ń ṣe, ó dẹ̀ ń yọrí. Wò ó, Olúwa mọ èrò ọkàn rẹ, wọlé kí o jókòó, Olúwa mọ èrò ọkàn rẹ, nítorí pé Olúwa mọ èrò ọkàn rẹ. Èrò ọkàn rẹ yẹn, òun gangan, òun náà ni wọ́n máa fi ṣèdájọ́, nítorí pé yóò máa rí fún ọ bí èrò ọkàn rẹ sí ọmọlàkejì rẹ. A gbọ́dọ̀ ṣọṣe, nítorí pé èrò ọkàn ni ó gbọ́dọ̀ máa ṣe kíni, ó gbọ́dọ̀ máa dá sí ọmọlàkejì. Ìyẹn mìíní wípé bí òun tiẹ̀ bẹ́ẹ̀ nìkan tiẹ̀ wà níbì kan tó ń ro èrò burúkú sí ẹ, èrò burúkú yẹn yóò padà jẹ́ tiẹ̀, nítorí pé ìwọ fúnra rẹ o ò ní èrò burúkú lọ́kàn. Ọkàn yín ò papọ̀, èrò yín ò papọ̀. Ṣó ti rí báyẹn? Èrò ọkàn ẹni ó ní ṣe pẹ̀lú ìgbésí ayé ẹni, ó ní ṣe pẹ̀lú ọjọ́ iwájú ẹni, ó ní ṣe pẹ̀lú àwọn màlẹ́kà tó rọ̀gbà yí onítọ̀hún ká, nítorí pé kí ni? Àwọn màlẹ́kà Ọlọ́run, wọn kì wọn ò fẹ́ ìdọ̀tí, wọn ò fẹ́ èròkèrò. Èròkèrò ó máa ń já ènìyàn bọ́, á tún já èèyàn lọ sí pàkejì. Àwọn kíni? Àwọn màlẹ́kà tó dára, wọn á sá fonítọ̀hún, nítorí pé gbogbo èrò ọkàn ẹ̀ kò dá sí ọmọlàkejì rẹ̀. Ó mọ̀ wípé Ọlọ́run dá èèyàn gẹ́gẹ́ bí àwòrán ara ẹ̀ ni, nítorí pé ó dá àwọn èèyàn gẹ́gẹ́ bí àwòrán ara ẹ̀. Tó bá ṣe sí ọmọlàkejì rẹ̀, Ọlọ́run náà ló ṣe sí. Òun ló ṣe sọ yìí pé èrò ọkàn yìí ó ní ṣe pẹ̀lú bí Olúwa ṣe ń rí ẹ. Wò ó, yẹ èrò ọkàn rẹ wò. Tí èrò ọkàn rẹ bá ti dá sí ọmọlàkejì rẹ, wò ó, ìwọ gọgọ fúnra rẹ o ti ṣàdúrà fúnra ẹ. Mo gbé yín débẹ̀ kẹlẹlẹ. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ mọ̀ kí dédé olè pátápátá wọ́n ṣe o, bẹ́ẹ̀ ṣe ń bá ní lọ lórí ìkànnì ìwé ẹ̀wọ̀n ṣe púpọ̀, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnrin mi ṣe mọ̀ kí dédé olè pátápátá láyé ẹnì kankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀, àkí gbogbo ilé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, bẹ́ẹ̀ ṣe fi ọgbọ́n ìmọ̀ òye tẹ́ fi ń bá wa rìn, àdúpẹ́, I really appreciate yín. Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣeun o. Àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá. Tá a bá tún máa pàdé, a máa nípàdé ayọ̀, a máa ju gbogbo wa ṣe o. Ẹ ọ̀nà a máa là, ọkàn á balẹ̀ o, ẹ àárọ̀ náà lọ o. Gbogbo àdáwọ́lé olúkálùkù a máa yọrí sí rere. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòwò wá tòkè délẹ̀, gbogbo wa la máa máa ṣòwò, tá a máa jèrè, tá a máa bóde pàdé o. Àní ṣòwò ṣọ́ọ̀tì. Gbogbo àwa tá à ń lọ bí iṣẹ́, a máa máa lọ láyọ̀, a máa máa bọ̀ láyọ̀. Ọkọ ọba àdàbà kò ní iṣẹ́ ní kankan lẹ́sẹ̀. Ọlọ́run ọba tí gbọ́wọ́ ẹ̀dá sókè yóò máa gbọ́wọ́ wa sókè, yóò fà wá lórí sókè. Orí gbogbo wa kànkè tọmọtọmọ. Ọlọ́run á máa gbé wa sókè, orí gbogbo wa kànkè, orí àwọn ọmọ wa kànkè. Ó dìgbà a bá tún máa ní pàdé, ìpàdé ayọ̀ la máa ní. Ẹ ṣé púpọ̀, àpàdé láyọ̀ àtàlàfíà. Ó dìgbà, ire o.